Ọládé tí wọ́n là ṣe tí èmi àti yín jọ ń pè ó ń dúró dé yín. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, Mama Rainbow.
A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátápátá. Gbogbo wa náà ti rí àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí social media, lórí ọ̀rọ̀ Princess, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti ìyá wa tí gbogbo èèyàn mọ̀ sí Mama Rainbow. Ṣe rí ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, bó ṣe kọ wájú sí wọ, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gangan. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò sọ̀rọ̀ yìí nítorí wípé báyìí kí àwọn èèyàn lè sọ pé à bọ̀bọ́ yẹn ń sọ̀rọ̀, àbí kó sọ pé ó ń ṣáìdè èèyàn, àbí ẹ ó fẹ́ fi géènì kankan. Mo sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wípé bó ṣe rí ní ọ̀dọ̀ tèmi sórí, bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n lè yàtọ̀. A lè jọ ní òye kan náà, a lè jọ ní ìmọ̀ kan náà, ọ̀rọ̀ ò lè jọ yé wa bákan náà. Àmọ́ bó bá ṣe wù kó yé wa lọ́tọ̀ọ̀tọ̀ yìí, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣàlàyé. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àbí kò ṣe Bàbá Ìjẹ̀ṣà, Princess, jọ̀ọ́ tó Ọlọ́run, súnmọ́ bí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan sórí lórí case wa àti Bàbá Ìjẹ̀ṣà yìí. O ò lè expect pé gbogbo ayé ló máa support ẹ. O ò lè expect wípé àwọn kan ò ní wà tí wọn ò ní sí lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà náà lè expect wípé àwọn kan ò ní wà tó máa wà lẹ́yìn ìwọ Princess. Àmọ́ má wàá rí i pé àwọn tí wọ́n bá sọ pé à wọ́n ń bẹ sọ pé à Princess, ẹ má ṣe báyìí, ẹ má ṣàwo, má rí wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wípé wọ́n support even. Má rí wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé ọ̀tá ẹ̀ ni wọ́n, torí pé èpè tó ń ṣe yìí ti pọ̀ jù. Tó bá sọ pé kò sí nǹkan tó fẹ́ lose, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọba, ọba tó ń wò yìí, ọba tó ń sọ lẹ́kún daláyọ̀ ni. Èpè yìí ti pọ̀ jù débi wípé gbogbo àwọn èèyàn ló ti wá ń fi ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló ti fi ń bájà. Má sọ pé báyọ̀ àwọn èèyàn kan pè é lẹ́yìn, wọ́n ní à Princess, ẹ má ṣe báyìí, má ṣe nǹkan tó máa sọ nìyẹn, torí wípé gbogbo èèyàn kan ló máa sọ fún ẹ wípé ah Princess, ó yá ṣe gbá fún, ó yá ṣàwo fún. A máa rọ̀ wọn kan tó máa ní ah Princess, má gbà o. Bẹ́ẹ̀ la máa rọ̀ wọn kan tó máa ní Princess, ó lè dáríjì Bàbá Ìjẹ̀ṣà. Bá ṣe máa rí ọ̀rọ̀ yẹn nìyẹn. Má wàá torí pé báyé ìwọ àti ìyá wa, ìyá Rainbow, ẹjọ́ ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àbí ọ̀rọ̀ tí ìyá náà sọ ní àsìkò yẹn, ọ̀rọ̀ yìí ò tẹ́ ẹ lọ́rùn, kó wá ti torí ẹ̀ kó wá bẹ̀rẹ̀ sí í ṣépè. Ẹ a ti rí i pé ó ṣépè fún gbogbo àwọn èèyàn lóríṣiríṣi, àmọ́ tí ọ̀rọ̀ Màmá Rainbow tó ṣépè fún yìí, ó jẹ́ nǹkan tó pé ó kù díẹ̀ káàtó nílẹ̀ Yorùbá, ní èdè abínibíni, láàrin ara wa, láàrin òṣèré ìtàgé. Nǹkan tí ò dání, nǹkan tí ò dání. Àmọ́ kó má dàbẹ̀ ni pé ẹnu tiwa lẹ ti ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí Princess bóyá ṣépè fún ìyá Rainbow, kẹ́yìn náà wá drop comment yín sábẹ́ comment section, torí wípé gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀la. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo bí ọ̀rọ̀ náà ṣe lọ, kẹ́yìn náà lè ṣe kí ni, kẹ́ drop comment yín sábẹ́ comment section. Ẹ ṣeun gan ni tẹ́ǹtẹ́.
Hello madam, kí lẹ̀ ń rò tó bẹ́ẹ̀? Àtẹ ọ̀nà ẹ̀ gbọ́, ìrònú ń pààyàn fa.
Bọ̀dá kan ní ẹ mà ṣe ibi tá a ti lè rójúlówó aṣọ ẹbí rà fún ìnáwó wa ni mò ń wá kiri.
Ṣẹ́yìn ò tí ì gbọ́ nípa Lafunky Clothings ni?
Ẹ̀ẹ́.
Ẹ náà. Oh yes. Lafunky Clothing. Gbogbo ẹni tó mọ iye aṣọ àsìkò àti soríire. Gbogbo alára tún tà táláyẹyẹ. Ẹ má dààmú kiri mọ́. Gbogbo aṣọ tẹ́ ẹ fẹ́ ti wà lọ́dọ̀ Lafunky Clothing. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ló bá dé. Quality ni wọ́n sì ń tà. Láwọn aṣọ bíi senator material, sequence lace, HOH, voile lace, velvet lace, dry lace, cord lace, cotton lace, guinea brocade, Italian brocade, Ankara, aṣọ òkè, àdìrẹ, damask, àtíkù voile, Mali guinea, cotton and silk material, gèlè lóríṣiríṣi tó fi mọ́ turban, ìborí àwọn obìnrin. Gbogbo rẹ̀ ló wà ní Lafunky Clothing. Kódà eléyìí tẹ́ ẹ bá tún fẹ́ tí ò sí nílẹ̀, láàrin ọjọ́ péréte ó ti tẹ̀yìn lọ́wọ́, ó ti zẹ̀. Ẹ̀hẹ́n, Lafunky Clothing, ilé iṣẹ́ tó ṣe é gbẹ́kẹ̀lé tó bá di ká faṣọ sára. Ẹ kàn sí wọn lónìí ní Facebook page Lafunky Clothing, Instagram Lafunky Clothing, àbí kẹ́ ẹ pè wọ́n on telephone 09034119801, 09034119801. Lafunky Clothing, faṣọ sára kókùnrin ó jáde bí ọba, kóbìnrin ó jáde bí olórí.
Mo ń sọ fún yín, èmi Princess Olúwadámilọ́lá, mo ń sọ fún yín, Ìdòwú Phillips aka Mama Rainbow, you know I know you very well. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Gbàdàmọ́sí sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ pé you said, oh, you are a nurse, went, which we know you never. Àwọn tí ò mọ̀ yín lọ́ máa mọ̀ yẹn. I'm telling you now, Madam Ìdòwú Phillips, when you were in Ọdúnfá, àmọ̀ yín. All the people that you thought you were guarding, especially Sake, involved in molesting girls, doing all that. Ẹ wo bí ẹ̀yin ará Ọdúnfá, if I'm lying, you will know there is this song you used to sing. Àṣegbé kankan ò sí nílé ayé. Ẹni tó ṣe eré ń ṣe ló ṣe pamọ́, ẹni tó ṣe é kà ó ṣe é pamọ́ ni. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yọ lọ́rùn, kò jẹ́ fi gba kan ọ̀bọ̀ kò. Yes, I registered there myself in that Odunfa because then they were the in thing. I approached Yinka Quadri and Ogogo, but paid for the form, everything. And I told them I'm already an actress, so I don't need to come for your rehearsals. But I had to leave because of some people calling you in Ebute Metta, in that Odunfa.
You are not, it's not a new thing, Mama Rainbow. But what shocked me about you, ma, Mama Rainbow Idowu Phillips, is the fact that Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n là ṣe tí èmi àti yín jọ ń pè ó ń dúró dé yín. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, Mama Rainbow. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí n dẹ̀ rí kọ́lọ́run fi hàn mí pé yes, Princess Ìdòwú Phillips o, ó ti tọ́. Tí ẹ bá lọ túbá fún gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ tí Ìjẹ̀ṣà ti ṣèkà fún, tẹ wá pè mí, tẹ pretend, tẹ wá lọ lẹ́yìn mi, tẹ lọ ń bà mí jẹ́, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ débi pé ẹ lè mú mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣátà mi. You went on the news, Ìdòwú Phillips, Ìyá Rainbow. Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n la ṣe, Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Jacob, Isaac àti Abraham, adágbére fún yín, ẹ̀mí mọ́ adágbére fún yín pátá.
Education is the best legacy you can give your child in life. What do you look out for in a good school? This is a good opportunity for people in Ikorodu and its environs, as Diva School Ikorodu Lagos offers admission into creche, nursery, primary, and college. A conducive environment with so much facilities such as all-in-suite classrooms, fully air-conditioned classrooms, e-learning systems, learning support studio, well-equipped ICT studio, CBT hall for online and offline examinations, well-equipped creative art studio, well-equipped music studio, conducive day and boarding facilities. Diva School is located at Akib Adeomi Street, White House Bus Stop, Shagamu Road, Odogunyo, Ikorodu. For more information, call Taiwo on 070 313 77172 or Olumide on 070 6363 8926 or visit our website at www.defas-school.com. Difa School, we raise and mold world leaders.